Easy on the beat.
Bàbá ẹ̀ẹ́dẹ̀rìn kíá náà, mo sọ fún yín pé mo ti pẹ́, ẹ̀ẹ́dẹ̀ ṣe kíá náà.
Ẹ wo ìní sáré ju kádàrá o, bóyá kémi bọ́lẹ̀ kẹ́yìn kẹ́ wá wá o.
Hello sir, mo fẹ́ dọ́dọ̀ yín tán, ẹ fún mi 2 minutes, mo kàn yín lára tán.
Ẹ̀yà jẹ́wọ́ fún wọn pé bí tá a wá sí jìnnà, ìṣẹ́jú 2 láti Kwara dé Mínà.
Mi ò like bẹ́ṣẹ̀ ń ju jí àjọ, ẹ̀ ń drive mọ́tò bẹ́ni tó ti mu bí àjọ, ẹ̀ ń slow bẹ́ni tó ti mu kódà, ó jẹ́ kó fi yín sí for sale sórí kóńgà.
Ẹjọ́ lẹ fẹ́ rò, òrò kí lẹ wá tà, ẹjọ́ tẹ wá rò lómi mo pa tísà. Ìgbà tẹ́ nǹkan jú kí ló lé tẹ̀tẹ̀ kó lè tẹ́tí ẹnu pípọ́n tẹ̀ ṣètè bẹ́ẹ̀ ní tọ̀lé.
Ooo, ṣé mi ò wá ṣọkọ̀ wọ̀ báyìí? Tí n bá pẹ́ débẹ̀ yẹn, kí ni mo fẹ́ sọ báyìí? Hello sir.
Kíni?
Hello. Ooo.
Ah, ẹ̀gbọ́n, ẹ má bínú, ṣé kò sí o? Bó bá jọ́rọ̀ àkóbá ni, ẹ má dúró nítòsí o.
Ẹ kó ṣì dànù, ṣe ti rí nǹkan tẹ cost.
Cost.
Ṣé ẹ mọ etí mo lost?
Lost.
Contract tí mo retí ti pẹ́, ẹni tá fẹ́ lọ bá sọ wípé mo ti pẹ́.
Ah, èèyàn ọlọ́run á fòfò rẹ̀ mí o, contract lẹ́lùtù ẹ̀ ní ṣòfò ẹ̀mí o.
Ẹ dá àdúrà yín mú jọ, àbí ta lẹ fẹ́ máa gbé ló mú gọ̀? Mo ti mọ̀ tẹ́lẹ̀ pẹ́ ń bá ń kọ̀ bọ̀, Ọlọ́run mi ò ní fún yín ní one kọ̀bọ̀.
Wọn kọ bọ̀ báwo? 4,000 lẹ́fẹ̀sán, ẹ yé ṣeré kéré jọ, ó tọwọ́ sàn, ẹ tọwọ́ sápò kẹtì ẹ̀fẹ́ mi lówó àbẹ̀rẹ̀ advertisement pé mò ń ṣe promo.
Wo wàláì tàlà, you no go collect shishi, be like say for your head dem dey fry chinchin.
Ẹ̀gbọ́n, ṣe serious ni?
I swear down, you no go collect money, you fit bet am.
Ẹ̀gbọ́n, ṣẹ́sà ti wo Fast and Furious?
No, ẹ like it slow and curious.
Ó dà pàràrà pa pa pàràràràràrà pàràràràràrà ràrà.
Irú orin wo lẹ ń kọ́ yẹn náà? Àbí kí ló ṣe yín gan tẹ̀ǹtẹ̀ náà? Ìgbà tán ní kẹ́ má jà mọ́ lẹ́yìn yọ àdá tó bá ṣẹlẹ̀ àjọ máa kó ẹgbàgbé bàbá.
Ọ̀ọ́dà kú nítorí ń tẹ kéèpì ní ìsìn.
Kí ló ń jẹ́ KP?
Òun ni kí passenger tó bá tí mọ̀ béèrè mí bàrígà, passenger tó bá yájú sí mi, ó dìgbà.
Ó dìgbà báwo? Kọ́ máa sí mi sí this bàbá o. Mo ti kóra mi sí wàhálà o, ẹlẹ́dàá mi máa dá o.
Àní ẹ mọ̀ fẹ́ mi lówó, ẹ wò tí n bá ti san ju dá yín lóró ẹ̀yìn ìwà yín sẹ́nu tẹ́lá tèmi gbọ̀fẹ́ ṣe bẹ́ẹ̀ lẹ́yà wèrè ní pẹ́fẹ́ wọkọ̀ fẹ́.
Tí kú báwo, ẹ gbowó yín, èmi tí mo fẹ́ fẹ́ yàwó mọ̀ pé máa sanwó orí ẹ̀yin dírẹ́fà nǹkankan náà gbogbo yín, ẹja mi lẹ̀ ṣáà lè gbé mi lọlé yín.
Ẹ̀gbọ́n, ní sùúrù, ẹ jẹ́ gbé yín délé.
Délé kọ́, ọmọ wòlíì àgbà ni.